Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó fáǹfààní ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ, Èbúté Mẹ́ta náà ni a wà tí ṣe ìfilọ́lẹ̀ reluwé ìlú Èkó sí Ìbàdàn, tí wọ́n sì mọ́ gbàlejò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari. Bí nǹkan ṣe ń lọ náà ni a ní ká fi máa tó yín létí. Gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan, àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ti wà ní ìkàlẹ̀ tí wọ́n ń dúró de ààrẹ Muhammadu láti wá bẹ̀rẹ̀ ètò náà. A ti rí àwọn gómìnà àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí àwọn náà ti dé sí ìhàyín. Ìta ni a wà tí a sì mọ wọlé lọ ní láti mọ fi hàn àwọn èèyàn wa ní bí ṣe nínú ilé. Ẹ máa bá wa. Bá a ti sọ lẹ́ẹ̀kan, àwọn elétò ààbò náà wà ní àhín tí gbogbo wọn dúró digbídigbí láti lè rí dájú wípé ààbò tó péye ó bá oníkálukú wa níbi ètò náà. À ń wọnú ilé lọ níbi tí ètò náà yóò ti máa wáyé. Tẹ́ bá wojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ rí àwọn kan tí wọ́n ń ṣe ìgbáradì fún lára àwọn nǹkan tó fi máa dá ààrẹ Muhammadu Buhari àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tó bá wá síbi ètò lónìí tí wọ́n fi máa dá wọn lárayá. Ó ní ẹ̀rí tí àwọn kan ń ṣe ní ìta yìí kó tó di pé wọ́n tó máa wọlé lọ. Tẹ́ bá wo lókè, ẹ rí ẹ̀rọ tó ń bọ̀ lókè, ẹ rí ọkọ̀ òfurufú tó ń bọ̀ lókè. Ẹ bá lè wojú fóònù yín, ẹ rí ọkọ̀ òfurufú tó fẹ́ balẹ̀ léyìí tó fi hàn wá wípé èèyàn pàtàkì kan ló fẹ́ bọ́lẹ̀ nínú ọkọ̀ òfurufú ọ̀hún tí ó fẹ́ balẹ̀ yìí. A kò tíì mọ ẹni tó wà nínú ọkọ̀ òfurufú náà, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí bó ṣe ń bọ́lẹ̀, òun ni ẹni tó fẹ́ bọ́lẹ̀ tó fẹ́ dúró yìí. A kò tíì mọ ẹni tó wà nínú ọkọ̀ òfurufú náà, ṣùgbọ́n eléyìí tó súnmọ́ jù òun ni wípé ó lè jẹ́ ààrẹ Muhammadu Buhari ló fẹ́ bọ́lẹ̀ nínú ọkọ̀ òfurufú tí ẹ̀ ń wò ní ọ̀kánkán yìí. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, ìyà yẹn náà ni àwa náà wà tí a sì mọ fi gbogbo ẹ̀, tá a mọ fi gbogbo ẹ̀ hàn yín. A kò ní àǹfààní láti lè sún mọ́ ọkọ̀ òfurufú náà jù báyìí lọ fún àsìkò yìí. A kò ní àǹfààní láti súnmọ́ ọkọ̀ òfurufú náà jù báyìí lọ. Wọ́n ti fi tó wa létí wípé a lè kọjá níta wáyé lọ. Àwọn mẹ́ta jẹ́rí tí wọ́n lọ yìí, èyí tó wà láàrin òun ni gómìnà ti ìpínlẹ̀ Èkìtì, gómìnà Fáyẹmí, léyìí tó sì wà ní apá ọ̀tún rẹ̀ jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Èyí ni Gómìnà Ṣèyí Mákindé, tí a sì ti rí àwọn gómìnà ìpínlẹ̀ mìíràn náà tí àwọn náà ń lọ. Ẹ̀rí tí oníkálukú tó ń lọ tó fẹ́ lọ gbàlejò Ààrẹ Muhammadu Buhari. Ẹ má bínú wípé a kò ní lè súnmọ́ wọn láti fi hàn yín ju bí a ṣe fi hàn yín yìí lọ. Wọ́n ti fún wa ní àṣẹ láti dúró sí ibi tá a dúró sí yìí títí tí Ààrẹ Muhammadu Buhari ó fi bọ́lẹ̀ nínú ọkọ̀ òfurufú tó ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Ṣùgbọ́n ìhà yín náà ni a wà títí tí Ààrẹ Buhari yóò fi máa padà bọ̀, tẹ́yìn náà ó sì máa fojú ara yín rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. A tí mọ ẹni tí yóò já inú ọkọ̀ òfurufú náà, ṣùgbọ́n kò ní pẹ́ tí ẹni náà ó jáde tí a sì mọ̀ fojú ara wa rí. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn ti lọ dúró síbi tí ọkọ̀ òfurufú náà ti fẹ́ ṣí ilẹ̀kùn, tí a sì mọ̀ wo ẹni tó wà nínú rẹ̀. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a sọ lẹ́ẹ̀kan, òun náà ni gómìnà ti ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú gómìnà ti Ọ̀yọ́. Ẹ sì wo wa, ẹ rí tí àwọn èrò náà ń lọ sí ọ̀nà ọbẹ̀. A kò tí ì mọ ẹni tó wà nínú ọkọ̀ òfurufú náà, ṣùgbọ́n ìhà yín náà ni a wà tí a fi mọ́ tó gbogbo wa létí. Nǹkan tí a mọ̀ ni wípé wọ́n ti ń bọ̀ ní ọ̀nà ibi tí a dúró sí yìí, tí a kò sì tí ì rí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ òfurufú náà, ṣùgbọ́n ohun tí a mọ̀ ni wípé àwọn náà ni ẹ rí wọn tí wọ́n ń bọ̀ wá. Ṣùgbọ́n mo fi ń tó gbogbo wa létí báyìí pé a ti fojú rí Ààrẹ Muhammadu Buhari lára àwọn tí wọ́n ń bọ̀ lọ́kànkán yìí. Ẹ̀yin náà sì mọ̀ fún ara yín rí wọn tí wọ́n bá ti sún wa. Ààrẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn èèyàn jàǹkàn ni wọ́n ti dé. Ààrẹ Muhammadu Buhari ni ó ti wọlé, ṣùgbọ́n wọn kò gba ibi tí a rò wípé wọ́n máa gbà, ibi tí àwọn gómìnà gbà jáde. Ibẹ̀ kọ́ ni Ààrẹ Muhammadu Buhari fẹ́ gbà wọlé. Ààrẹ ti gba ọ̀nà bòmíì tí a ní àǹfààní láti lè máa fi hàn yín. Ààrẹ Muhammadu Buhari ti ń gba ọ̀nà ọ̀dọ̀ wa bọ̀. Nǹkan tá a mọ̀ nìyẹn. Ààrẹ Muhammadu Buhari ti ń gba ọ̀dọ̀ wa bọ̀. Ààrẹ Muhammadu Buhari ni ẹ̀ ń wò ní, àwọn ni wọ́n wà ní àárín yìí tí wọ́n wọ aṣọ aláwọ̀ sánmọ̀. Ààrẹ Buhari nìyẹn pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ti tẹ̀lé Ààrẹ Buhari wọ ilé. Àwa náà mọ̀ tẹ̀lé wọn wọlé lọ tí wọ́n bá ti, táwọn ààrẹ bá ti kọjá lọ sókè. Àwa náà mọ̀, á mọ̀ lọ́mọ darapọ̀ mọ́ wọn nínú ilé. Ẹ mọ̀ bá wa lọ. Tí ẹ ò bá gbàgbé fún àwọn tí wọ́n ṣe àǹfààní láti máa darapọ̀ wa tọ́, ìlú Èkó ni a wà.
Tí ẹ kò bá gbàgbé, fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, níbi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ reluwé ìlú Èkó sí Ìbàdàn, bẹ́ẹ̀ náà ni a wà. Tẹ́ bá sì ń wojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, àwọn ààrẹ Muhammadu Buhari náà ni wọ́n ń wọlé lọ síwájú kí ètò náà kó tó bẹ̀rẹ̀. Ẹ mọ́ bá wa ká lọ, àwa náà ti ń wọlé lọ láti lọ fojú ara wa gan ní ohun tí yóò ṣẹlẹ̀ nínú ilé. Ilé làwa náà ń wọ̀ lọ yìí. Tí ẹ kò bá gbàgbé, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ti kọ́kọ́ síwájú ààrẹ Muhammadu Buhari dé sí ìlú Èkó ní àná. Tí ń wọlé lọ. Ààrẹ Muhammadu Buhari, báwọn ààrẹ ṣe ń rìn lọ níwájú, bẹ́ẹ̀ làwa náà ń rìn tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ jẹ́ ká fi àwọn ọkọ̀ reluwé ọ̀hún náà ká fi hàn àwọn èèyàn wa tó wà nílé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.